Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Lady K Ìfẹ́ Olúwa ṣe ló ń kí yín o. Mo tún ti gbé tuntun dé, oyin mọ́mọ́, ó ládùn púpọ̀, oyin mọ́mọ́. Mo gbé tuntun dé o, oyin mọ́mọ́, ó ládùn púpọ̀, oyin mọ́mọ́. Queen Bee, wàá gba yìí, ìyá mi, ìyá mi tó mú yes. Queen Bee, ìyá mi tó gbá ski, ìyá mi Queen Bee ti gbé wa débẹ̀. Ìyá mi ní Queen Bee o, ẹ má bú Queen Bee, ẹ jọ̀ọ́ o, ẹ má bú Queen Bee. Ṣé mo pàwọ̀ tí ì sọ̀rọ̀ ń sìn, àwa sì ṣe kí ni, a sì mẹ́lẹ̀ asset mamọ́ kàn. Ìyá mi Queen Bee ti gbé wa débẹ̀. Ẹ bá mi show love fún Queen Bee. Queen Bee ní Dúpẹ́ òmẹni tó lọ́pọlọ. Ó túmọ̀ sí pé Dúpẹ́ fún ara ẹ̀ ò lọ́pọlọ. Ẹ mọ̀ pé mo ti lèmi ò ní tí ì sọ̀rọ̀ sí, but tí bá tí àwọn tó bá ti ń sọ̀rọ̀, èmi á máa gbé wá. But èmi o, for now, mi tí ní sọ̀rọ̀. Queen Bee ní Dúpẹ́ ò lọ́pọlọ. Níwọ̀nba ìgbà tí afọ́jú, ẹni tó lójú bá ti ń tẹ̀lé afọ́jú, ẹni tó lójú náà ti dáfọ́jú. Níwọ̀nba ìgbà tí Dúpẹ́ ti tẹ̀lé àwọn tí ò lọ́pọlọ, Dúpẹ́ ò lọ́pọlọ. Queen Bee ló sọ bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé Yorùbá, kò síbi tá a lè tú Yorùbá sí, kò síbi tá a lè tú èdè Yorùbá sí. Èmi túmọ̀ ní o. Queen Bee, ẹ má bínú, màámi, màámi, ẹ má bínú. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, màámi tó gbá sí. You know I love you. Èmi àti yín lẹ́pọ̀. Èmi tẹ máa ń bú, èmi tẹ máa ń bú, tèmi náà dẹ̀ máa ń gbà sí fún yín lẹ́kọ̀ọ̀kan. Ìyá mi tó ṣùọ̀, mo love fún yín, màámi mi ní wáyé tì. Nǹkan tẹ́ sọ lèmi analyse ni mò ń túmọ̀ o. Ẹ̀yin èèyàn, máa play video, máa play. Ẹ má jẹ́ ká lò ní fídíò torí Queen Bee burú. Tá a bá gbé wá ní fídíò, Queen Bee lè lọ fún wa ní strike, so a máa lò ní audio. Queen Bee burú o. Queen Bee ló máa ń kọ́ àwọn èèyàn bó ṣe ń flag àwọn èèyàn, bó ṣe ń report page wọn. Mo dẹ̀ mọ̀ pé Queen Bee ò jẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi. Ọmọ yín, ẹ máa ṣe bẹ́ẹ̀ fún ọmọ yín, ọmọ tẹ́lẹ̀ like ẹ, ọmọ tẹ pé ń jọ yẹn lọ́n pé fẹ́ fi nǹkan ránṣẹ́ sí, ṣùgbọ́n torí ẹ̀ ò gbà nǹkan lọ́wọ́ yín. Ẹ Lady K yìí, àsìkò ẹ̀yìn ló délẹ̀. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Queen Bee. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Queen Bee ní Dúpẹ́ ò lọ́pọlọ. Níwọ̀nba àgbà tí Dúpẹ́ ti tẹ̀lé àwọn tí ò lọ́pọlọ, Dúpẹ́ náà ò lọ́pọlọ. Ẹ jẹ́ agbọ́, ẹ jẹ́ agbọ́, ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Queen Bee.
Kò bá kíkí dé ní alẹ́. Kò bá kíkí dé rárá.
Kò bá kíkí dé, sobo face.
Nítorí pé ẹ̀yin ọmọ
Ẹ jọ, bàbá ṣe gbọ́n, máa ma fàjásà sí i. Mo fi yọ́nú Olódùmarè bẹ̀. Ìṣẹ́lẹ̀ yìí, tẹ́ bá wo fídíò mi, tẹ́ bá ń rí àjásà níbẹ̀, ìdí tí mo ṣe ń fi àjásà sí torí copyright ni. Tí n bá dákẹ́ tí mi sọ̀rọ̀, ìwọ̀nba period tí mo fi play ẹ̀ yẹn, ó lè fún mi copyright. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbé péjì wálẹ̀ lásìkò yìí. Àsìkò tíṣẹ́ yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀, tá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ìje, péjì ò gbọ́dọ̀ wálẹ̀. So ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi gbà bí bá ṣe ń fàjásà sí. Ó yá, Queen Bee, ẹ gbóhùn sókè.
Ah, ó mà ṣe, ó ṣe fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè mí o. Ọ̀pọ̀lọpọ̀ ìmí gan ti ṣépè ṣépè fún mi, ó ṣépè fúnra ẹ̀, kò ń ṣe mí. Ṣùgbọ́n mo commend Madam Modúpẹ́ Onítìrí.
Torí kò lọ́pọlọ.
She's a warrior.
Torí kò lọ́pọlọ.
Wọ́n dẹ̀ dúró fún òtítọ́ àti òdodo, but unfortunately wọ́n ò mọ àwọn tó lọ́pọlọ àtẹni tó lọ́pọlọ. Ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣe nìyẹn.
Ohun tó mú tí ò mọ ẹni tó ní ọpọlọ àtẹni tí ò lọ́pọlọ ló dífá fún pé òun náà lọ́pọlọ. Ọpọlọ ẹ ti yòrò, ọpọlọ ẹ dọ̀bálẹ̀. Ẹ má tan woman yìí mọ́. Ẹ̀yin tẹ́ ẹ tán iná lẹ́túbọ̀ ń fún ní power. Power yẹn ló wá kó bá àwọn ẹlòmíì. Ẹ má tan woman yìí mọ́ mà. Queen Bee, ẹ má bínú o, èmi á sòótọ́. I no dey lie, I no dey tell lie. Kò ní ọpọlọ ló ṣe ń tẹ̀lé àwọn ẹni tí ò lọ́pọlọ. Ní ò ṣe mọ ẹni tó lọ́pọlọ, tó ní làákàyè, tó nímọ̀ tó yẹ kóhun tẹ̀lé, torí kò lọ́pọlọ ni. Ó yá, ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí ẹ. Dúpẹ́ ò lọ́pọlọ.
Ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́n tán, èyí máa try náà ni. She have tried. Ẹni tó bá ní wọn ò try,
Owó tí wọ́n gbó ti try, ó ti kó gbálẹ̀.
Because okay, bàbá máa jáde, wọ́n sọ pé àwọn ọmọ ń pa àwọn ọmọ tó lọ sí government house. Ẹ jọ, kí là ń ṣe? Torí mo ti
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ìyá mi Queen Bee, màámi tó gbà ski, ṣé kí bàbá sọ pé àwọn mọ̀ ń pẹ̀? Ṣé bàbá mọ̀ ń pẹ̀?
Ìgbà tẹ́ fẹ́ lọ, ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀? Màámi, ẹ ṣọ́ra yín o. Queen Bee máa jẹ́ ajá o, ìyá Lady K tó gbá sí máa jàjà. Bó bá dẹ̀wẹ̀ kó bọ́ta kó wá ṣe ṣòfò mi pé ìyá yàyà mọ ọyọmọ tó bí òbí mọ ọ̀yà, èmi kò níyà òṣì, mi níyà òfò.
Anything tó bá happen nínú ìrìn àjò, gbogbo aláṣẹ, gbogbo wa ní sẹ́, mo ti tẹnu, mo tẹnu.
Ó yá, kó máa kó everybody níṣó, ẹjọ́ kó gbogbo wa káwọn àwọn tó máa kó. Yé, ẹ̀rín yẹn ó ń jó mi lẹ́nu bí ata. Káwọn àwọn tó máa kó o. Èyí tẹ̀ tí moscos.
Tẹnu, mo ti sọ rí. Ok, kí la wá gbé dání nígbà tí Yorùbá jà láàárọ̀ àwọn ọmọ yẹn? Kí là ń ṣe? Tó bá jẹ́ pé kò ń ṣe nǹkan tá a la gbé dání ni obìnrin yẹn gbé dání ni, wọn ò ní go that far. Àwọn àtọ̀ wá ni wọn ò ní go to that government house wherever, even though èmi ti sọ ní èmi ò rí pé ká lọ bẹ̀ ọ́, ká lọ kọ́ tiwa ní. Èmi ti sọ tipẹ́ láti over year.
Ó wá tán. Ṣáyé báyìí lọ́pọlọ.
Because
Queen Bee, a ní mo nífẹ̀ẹ́ yín, ká tẹ̀yọ tẹ̀gàn kúrò. Ẹ̀yin lọ́pọlọ, Dúpẹ́ ò lọ́pọlọ. Torí tó bá jẹ́ pé ó lọ́pọlọ ni, á tẹ̀lé yín. Bẹ́ẹ̀ ṣe lọ́pọlọ. Orílẹ̀-èdè titi yín ìtẹ́lọ́gbà yẹn, Nigeria property ni ẹ̀ẹ́dẹ̀ ọ̀rá ẹ̀kọ́ titi yín. Ẹ̀yin lọ́pọlọ, ní làákàyè bọ̀ tí wọ́n fẹ́ gbọ́rọ̀ yín. Ó pẹ̀lú tó máa ń dùn èmi, èmi ò tọ̀yàn o. Ẹ̀yin lọ́pọlọ, ọpọlọ yín pé.
Èmi gbà wọ́n pé to me it doesn't make any sense to me. I rather have my own thing and tell them to get the fuck kúrò ní government house tí ó wà ní ibi tó ń lọ yẹn. Ẹ fún wọn time kan vacate than pé kí a lọ bá wọn nù títí wọn. Ṣùgbọ́n àwọn pé gbọ́n ni à ń pé gọ̀. Ó wà, at least she have tried. Ẹ jọ, bàbá tó wá jáde, bàbá ẹ jáde, ẹ ṣe pé ẹ mọ̀ ń pa ẹ o, ẹ ọkọ ẹ Fúlàní ló ṣe kinní kan. Bàbá, bàbá, bàbá o, kí ló dé?
Kí la lóde?
Kí ló dé? Definitely ẹ ṣe Yorùbá nìyẹn lójú títí èmi o.
Ẹ wọ́n ṣe, wọ́n ṣe.
Ìmọ̀pá àwọn míì tó ń sọ pé Yorùbá lẹ̀ ń ṣe, tiwa lẹ̀ ń ṣe yín lórí wa, ẹ ṣe Yorùbá.
Náà Dúpẹ́ lọ lórí tiyín.
Tó bá ṣe Gbogbo tí ọmọ yín bá ṣe lè máa support.
Ah, madam o, nǹkan tó bá jáde lẹ́nu mi ò dá. Madam, ẹ ṣe mistake. Ta lọ mọ wọn? Dúpẹ́ ọmọ bàbá Akíntóyè, ẹ yẹ yẹ kó wà láti bàbá yìí. Dúpẹ́ ọmọ bàbá Akíntóyè, ọmọ bàbá Akíntóyè ò lè bọ́ síta kó máa gbé bàbá ṣépè. Ṣé ojú yín fọ́, etí yín di ni nígbà tí Dúpẹ́ ń ṣépè fún bàbá Akíntóyè? Ṣé fẹ́ sọ pé ẹ̀rí gbogbo tó ti Dúpẹ́ fi àwọn bàbá yìí pa ni lórí pé wọ́n ní jẹ́ àjọ tọ̀ báyìí, jẹ́ àjọ ṣe báyìí? Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń ṣe báyìí ná? Ẹ ló bá Dúpẹ́ ẹlẹ́mìí èṣù, ẹlẹ́mìí ìjà lọ, ẹ̀ lọ́ bá sọ̀rọ̀ lórí pé wọ́n ní báyìí ní ká ṣe báyìí, lọ́ ṣe ṣe báyìí, lọ́ ṣe ń tọ̀, tó kọ̀ tí ó gbọ́ nítorí kò lọ́pọlọ, tó ń tẹ̀lé àwọn aláìlọ́pọlọ. Òun náà ló fà tẹ̀yìn tẹ lọ́pọlọ advice ẹ̀ tí ó gbọ́. Ó yá, Queen Bee, ah, ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mẹ́tọ́ notification bell. A máa káàṣì cruise, a máa ṣẹ̀fẹ̀. Èmi ò tí ì ní ṣòó ṣe lórí ọ̀rọ̀ wọn, but àwọn tó bá ti ń jùlẹ̀, màmá gbé wá.
Tẹ́ bá tẹ fẹ́ support ẹ̀ tán, ẹ wo Ìgbòho bó ṣe sọ̀rọ̀. Èyí náà wo comment yín, kẹ́ wo ti Ìgbòho. Ìgbòho sọ pé mi ì mọ̀ ń pa ẹ̀ o, kò sọ story. Ó ní mi ì mọ̀ ń pa ẹ̀. Ó tán, very sensible. Kò dẹ̀ ń ṣe pé ìjọba Nàìjíríà ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Kóìkì ló béèrè pé kán lè gbọ́ nǹkan side tiẹ̀. That man, I told you guys, gbogbo ẹ̀yàn ọmọ Ìgbòho is very sensible, very sensible guy. Bàbá yìí wọ́n sọ story.
Ìgbòho ní làákàyè gan.
Àfẹ́gbọ́. Torí nǹkan tí àwọn ọmọ yẹn lọ ṣe, ní tí àwọn ọmọ yẹn ṣe, ẹ lè ṣe é. Kẹ́tì ẹ̀jẹ̀ pé ní gan lẹ̀
Bàbá ò lè bàlú jẹ́, bàbá ò lè bàlú jẹ́.
wa.
Àwọn yẹn fẹ́ bàlú jẹ́ ni, àwọn yẹn fẹ́ fẹ̀mí èèyàn ṣòfò ni. Bàbá kí tó yóò lẹ́ jẹ́ èèyàn lọ́rùn, bàbá ò lè pààyàn, apààyàn ní Dúpẹ́.
Tí àwọn ọmọ yẹn ṣe, kó tún wá lọ mú àwọn mùjẹmùjẹ la bá dì o. Èmi dẹ̀ ti sọ yẹn fún àwọn títí Madam Onítìrí tipẹ́.
Let us get our own thing. But wọn ò gbọ́ torí àwọn tó ń tò pẹ̀lú èmi o. Ó ti sọ pé mi mọ tẹ́ bá wo fídíò mi kan ní some months ago, have she prepared? Because mo mọ nǹkan tó ń ṣe. Mo sọ nínú fídíò mi kan, ṣé àwọn ọlọ́pọlọ nọ́mbà deal tó ń jọ ń gbìn wọ́n? Mi mọ mo ní mi mọ pa àwọn tó jọ ń ṣe plan kínní.
Wọn lọ́pọlọ.
Mi ò mọ kí wọ́n ti pè cabinet wọn, ṣé wọ́n lọ́pọlọ àbọ̀n lọ́pọlọ?
Wọn ò ní.
Mo bá Black Lion jà ń gbà yẹn bùkátà fi yẹn sílẹ̀. Ok, tó bá wà successful, inú mi máa dùn. Ó tún wà successful náà ni mo sì gbà pé ó ti wà successful. Wọ́n kàn wọ́n ṣeré ọwọ́ lásán rẹ̀, nítorí pé we must go. Fọláwọ̀ ni wọ́n mọ̀ fẹ́ ká lọ, a dẹ̀ máa lọ. Bàbá, ẹ jọ, nígbà tẹ́ sọ pé ẹ mọ̀ pa òkè, kí lẹ gbé dání ní àtijọ́ ìmú kan wò tó wáyé pé Yorùbá tí Tinubu gbé dání lẹ gbé dání, torí mo mọ̀ pé kind of Tinubu lẹ èmi lọ́kàn lẹ wà pẹ̀lú ẹ̀. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ Tinubu lẹ wà pẹ̀lú ẹ̀, wá jẹ́ ṣe jẹ́ kí Tinubu kówó fún wa, kó jẹ́ pé owó Tinubu la máa ná, kò ní jẹ́ owó àwọn diaspora. So tí ẹ bá ṣe dáadáa, fine. Tá a bá ṣe dáadáa, àti mọ̀ pé à ṣe dáadáa. Nítorí ẹ̀ mo ṣe ń bá Black Lion jà pé kó yà ṣe nǹkan tó needful ni o, because investment property wa ní Yorùbá Nation àwa kan.
Ẹ gbọ́, ṣé àwọn tó fẹ́ máa fi jẹ́wọ́ investment property.
àwọn kan Anáwó anára.
Wọ́n dẹ̀ fẹ́ jèrè.
So nígbà tí a mọ̀ pé ẹ ń ṣe Yorùbá army, ok, wọ́n tẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn diaspora, ẹ ṣe gbowó lọ́wọ́ tèmi lókàn.
Ṣé ẹ gbọ́?
Kakú mọ̀ pé èmi lókàn ló sponsor wa o, ká mọ̀ pé a ní nothing to lose. Bọ́ǹsì èèyàn kan ṣe é, wọ́n fara ṣe, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n mú àwọn ọmọ yẹn, ẹ sọ pé ẹ̀ mọ̀ pa ẹ̀. Kí là ṣe Yorùbá Nation fún?
Kí ńlá ní.
Yorùbá Nation is Yorùbá Nation. Mi ìfẹ́ mọ̀ pé èèyàn kan ló gbé dání, èèyàn kan kan ló gbé dání. Ẹni tó gbé dání ni èmi tẹ̀lé. Ẹni tó bá ṣàtìwà ń díẹ̀, bó jẹ́ èmi náà ni, tó bá ti ṣe dáadáa, á tẹ̀lé yín. Ṣùgbọ́n mi ì rí kankan láti jọ yìí. Wọ́n sọ pé obìnrin yẹn, ìyá ọkọ ẹ̀, kíní kan Fúlàní, ṣé ó jọ obìnrin Onítìrí jọ Fúlàní?
Tápà ni.
Bàbá tẹ̀ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Inú bí mi látàárọ̀ ni. Mo kàn jí ni mo bẹ̀rẹ̀ sí gbọ́ tí ohun Kóìkì, mo kọ́ gbọ́, mo wá gbọ́ voice yín ní tẹ̀sí gbọ́ ti Ìgbòho ńgbà yẹn. Gbọ́ tí wọ́n máa fi gbọ́ ti Ìgbòho, mo rò pé ṣé bàbá, bàbá Ẹni sọ pé ẹ̀yin lolórí wa,
Bàbá. Bàbá dáadáa, bàbá ológo, bàbá tó bí àwọn ọmọ ìdùnnú.
Olórí gbọ́ nǹkan tá a fẹ́ gbọ́, ní tí mo fẹ́ gbọ́ pé àwa náà ni Yorùbá kan náà lájọ ṣe o, ṣùgbọ́n èmi kọ́ ni mo rán wọn ó tán àfẹ́ story.
Queen Bee, ẹ jẹ́ bẹ́ẹ̀ kankan lọ́wọ́ yín, màmí. Ṣé ìgbà tí inú bí yín yẹn, ẹ wá lọ fa kinní tó sọ wọ́n sọ ni? Èmi ò mọ̀ ń pẹ́ o, bóyá ọlọ́dẹ̀ pamọ́ yín. Ẹ mú kinní yẹn kẹ́ tó bọ́ta wá ṣe fídíò yìí, because tẹ́ ẹ bá mú kinní yẹn, ẹ ní sọ pé Yorùbá kan náà la jọ ń ṣe. Ṣé báwọn bàbá Akíntóyè ṣe ń ṣe ni Dúpẹ́ ṣe ń ṣe? Kí ló dé tẹ̀yin Yorùbá ya ìkà? Kí ló dé tẹ̀yin Yorùbá máa ń gbè sẹ́yìn àbòsí? Kí ló dé tẹ̀ máa ń gbè sẹ́yìn ibi? Nígbà tí bàbá ní ká jọ ṣe, Dúpẹ́ ní no, because she want to become a leader. She want to become a leader. Ó fi kó bá gbogbo yín, ó fi waste owó yín, ó waste gbogbo effort yín, ó waste gbogbo ìgbìyànjú yín. Gbogbo yóò mọ game tí Dúpẹ́ play. You people are not smart. Dúpẹ́ smart ju gbogbo yín lọ. Ibi tó kàn smart sí, ibi burúkú ni, ibi ìbàjẹ́ ló smart sí, ibi ìkà òjálé onílé fi bó títí ẹ̀ ní Dúpẹ́ Onítìrí ló smart sí. Òun ló ṣe. Mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ gbádùn pé ibi mi ò fẹ́ talk, mi ò fẹ́ speak, mi ò fẹ́ spoke, mi ò fẹ́ spoke èbò.
Èmi kọ́ ni mo rán wọn ó tán àfẹ́ story. Èmi kọ́ ni mo ní kọ́ lọ bẹ̀ yẹn o, ibi tó ń lọ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n Yorùbá Nation agitation náà ni.
Òmìnira agitation.
Ẹ jọ, ṣé Kútọ́nù lẹ ti fẹ́ gba Yorùbá Nation?
Ibi tí bàá wù ọkọ ti gbà fún wa.
Ọmọ yẹn nílẹ̀ bàbá wọn.
Ìwọ tó ń sọ̀rọ̀, ìyá mi pé bí ibo ló wà tó ti fẹ́ gba Yorùbá Nation? Ó wà l'Amẹ́ríkà. Bàbá tún sì wà tó sílé, bàbá wà kó tọ́nu.
Gbogbo yín tẹ tẹ̀lé Dúpẹ́, Amẹ́ríkà, UK lẹ́wà, ẹ̀ mọye máìlì. Bàbá sì lè wọ mọ́tò òsì sí nǹkan lọ Nàìjà. Ẹ̀yin ò lè bínú wọ mọ́tò. Ẹ̀ mọye hours tẹ máa lò lójú òfurufú. Ṣe bẹ́ẹ̀ yín náà fẹ́ gba Yorùbá Nation? Queen Bee, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ náwó, ẹ nára, ẹ gbìyànjú, ẹ fẹ́ gba Yorùbá Nation. Ṣé Amẹ́ríkà tẹ wà lẹ́yìn fẹ́ gba Yorùbá Nation? Ibo ni Dúpẹ́ wà? Dúpẹ́ tó yẹ kó ṣáájú kó tẹ̀lé. Wàhálà wà o. Ah, in fact, ṣé o máa pọ̀ gan o? Ẹ gbàgbós, ẹ̀yin èèyàn, ẹ subscribe kẹta notification bell yìí o. Àwọn bàbá wa fi wọ́n cash cruise. Ẹ̀rín la ó máa rí, ayọ̀ la ó máa yọ̀ o. Òmìnira nation ti wọ̀gbó ogúnṣẹ́. Ẹ̀rín la ó máa rí, ijó la ó máa jó. Òmìnira nation ti wọ̀gbó, àdúpẹ́. Ogun èṣù tó bá wà rìnrìn àjò ti ṣẹ́. Ogun èṣù tó bá wà rìnrìn àjò ti ṣẹ́. Ogun èṣù tó dá wa dúró ti ṣẹ́. Ó yá, ẹ gbóhùn sókè.
Ilẹ̀ bàbá wọn ni, kò ń ṣe ilẹ̀ wọn any idiot, kò ń ṣe ilẹ̀ Fúlàní bàbá. Ilẹ̀ bàbá wọn, ibi tó forí wọn sọlẹ̀ sí ni. Ẹ jẹ́, ṣé bàbá, ṣé Kútọ́nù lẹ fẹ́ ká tún lọ máa ká tún lọ?
Ẹ Amẹ́ríkà tí wà tí Dúpẹ́ wà la máa ti ṣe Yorùbá Nation, Amẹ́ríkà.
Torí kò yé mi o bàbá, ẹ sọ fún mi, ẹ sọ fún àkùn àwa fẹ́ gbọ́.
Amẹ́ríkà.
Ẹ lè ṣe fi professor level yín kẹfì yanjú ọ̀rọ̀ yẹn pé.
Yanjú kí ni? Kí bàbá yín parọ́?
Ẹ ti ṣùgbọ́n àwọn ọmọ mi náà.
Ọmọ kọ́ ọmọ ni bàbá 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 mọ iye ọmọ tó bí bàbá kí tó yóò bímọ òṣì.
Ibùdó mi ìmọ̀ gbà tán lọ, wọn ò sọ fún mi, mi ò bá wọn ò pè mí sí mọ́, ṣùgbọ́n àjìjọ ń ṣe náà ni. Ẹni tó bá fẹ́ gbé ẹ ọlọ́pàá tó bá fẹ́ wá kó wá kó máa bọ̀, tó bá bí ìyá wọn dà.
Ẹgbà tó wà l'Amẹ́ríkà.
Olóró dúkú ni àwọn míì gan, Yorùbá ló wà láàrin wọn, idiot.
Ẹ ṣe lọ sí Nàìjíríà kẹ lọ sí.
Ẹ àwọn ti arrest their Wọn drug, wọn ti mu drug, olóburúkú Yorùbá dẹ̀ ni ó tún sọ̀rọ̀.
Their leader.
Olóburúkú ó tún sọ̀rọ̀ nípa àwọn ọmọ Yorùbá ẹgbẹ́. Ah! Ta ló ṣépè fún Yorùbá? Ta ló ṣépè?
Dúpẹ́ ló ṣépè.
Wọ́n ti sọ̀rọ̀ yẹn ni ẹ ó ṣe kíní kan. Ó lọ.
Ẹni ta ló ṣépè fún Yorùbá? Dúpẹ́ ló ṣépè. Ẹ ti gbàgbé ìgbà tẹ́ ń ṣe èpèdè. Ṣe bóun náà lẹ́tún ti bẹ̀rẹ̀ látàdọ̀ báyìí sí èpèdè, èpè festival, èpè nation, èpè nation. Dúpẹ́ ló ṣépè fún yín. Èpè Dúpẹ́ ló ja gbogbo yín lórí yóò ṣe pé lẹ̀ ṣe bọbi tó yẹ kẹ́ gbà lẹ́ ṣe tẹ̀lé wrong channel. Dúpẹ́ ni, Dúpẹ́ ló ṣe yín.
Ọ̀pọ̀lọpọ̀ yín ó ti kú.
Èèyà.
Ọpọlọ ẹ lè fẹ́ gba freedom mi inú mi ò pa ready. Èmi ready ní tèmi o.
Ó ready o.
Tó bá dẹ̀ ṣe tó ń ṣe, mo tẹ̀lé. Mo ti sọ fún yín tipẹ́, mo tẹ̀lé, ṣùgbọ́n n tí ó ṣẹlẹ̀ lẹ́nìí ó kù díẹ̀ káàtó. Bàbá, kò make sense kọ́ tẹ́ sọ yìí, kò ṣe ẹnu yín ló yẹ kó ti gbọ́. Tó bá jẹ́ àwọn riffraff kan àbẹ̀ tó gbàgbọ́ nínú Jésù, tó jẹ́ pé ọ̀dàlẹ̀ Jésù gan ni, ó sì máa sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ. Kí ló dé? Kí ló ṣe wá? Ta ló ṣépè fún Yorùbá? Ta ló ṣépè fún Yorùbá gangan?
Dúpẹ́ ni o, Dúpẹ́ ló ṣépè fún Yorùbá o.
Curse wà lórí Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, curse wà lórí ọmọ Yorùbá o. Báwo la ṣe fẹ́ lọ nígbà tí obìnrin yẹn ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, tí èèyàn kan wá sọ pé àwọn ò pẹ́, wọn ò mọ̀ ń pa ẹ̀, wọn ò mọ̀ nǹkan tó ṣe, wọn ò mọ̀? Báwo la ṣe fẹ́ mọ̀? Báwo la fẹ́ Ó dìgbà tó bá pa yín tán.
Ṣé wọn náà ló mọ̀ ń pa ẹ̀? Tó máa pa gbogbo ẹbí yín.
Bàbá, ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Èmi máa sọ títí mi, èmi like sòótọ́ ọ̀rọ̀. Ìyẹn ni mo fi ní àwọn kan fi like mi. Mi ní kẹ́ like mi, ẹ má ẹ hate.
Èmi tẹ like yín, ẹ má sòótọ́. Mo like yín.
Ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Àwọn tó bá dẹ̀ jọjọ́ wájú wọn mọ̀ pé, ah, Queen Bee ó sọ títì, ó lọ́pọlọ, ó lọ́pọlọ.
Ọlọ́pàá ò tí wá kó yẹ tí wò báyìí.
Kò bá kíkídé o. So kí everybody ẹ lọ ṣí orí yín, ẹ lọ ṣí brain yín. Ọ̀pọ̀lọpọ̀ ayé wọn ti bàjẹ́, wọ́n kàn criticize, wọ́n kàn mock àwọn yẹn náà still. Wọ́n mock, wọ́n sọ oríṣiríṣi oríṣiríṣi. Mo ti gbọ́ lẹ́nu. In fact, nǹkan Fálọyọ́ ó ṣépè ṣépè, ó ṣépè fún ìyá aláya ẹ̀ bí pé mo pẹ̀lú àwọn ọmọ yẹn lọ sí ibẹ̀ ni tèmi ta mọ́ kankan but mo mọ̀ pé à ń ṣe Yorùbá Nation. Fálọyọ́, Gbogbo ìpè tó ṣẹ́ yìí tó lóun ṣẹ́ fún Onítìrí àti ìyá ẹ̀ láì ṣe mi, gbogbo ìpè yẹn ó lọ sí orí ẹ̀ ni. Ó máa lọ sórí àdàbí tó bá ti ṣe pé Yorùbá ni mo fi connect wọn tí mo tẹ̀ fi gbọ́ wọn ẹ rí mi ìmọ̀ ẹ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́nìí, gbogbo ìpè tẹ́ ẹ ṣẹ́, ìpè yẹn máa pa yín. Abiyamọ, gbogbo abiyamọ ayé àti abiyamọ ọ̀run máa ṣépè fún yín.
Àwọn èpè nation.
Ẹ ní rí ohun tó da jẹ àbí bí wọ́n ṣe ń ṣépè náà. Gbogbo yín tẹ́ ṣépè, èpè máa pa yín ni, nítorí pé nǹkan tá a la fẹ́ gbà náà ọmọ yẹn lọ ṣe. Kí la wá ń ṣe? Kí la gbé dání nígbà tí a bá ní pé èèyàn kan ló ń ṣe, ẹ̀yin kọ́ ló ń ṣe? Nígbà tí wọ́n sọ pé èèyàn kan ló ń ṣe, ẹ̀yin kọ́ ló ń ṣe, kí ló ń ṣe? Kí la gbé dání? Ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá a gbé dání gbogbo. Mo fẹ́ mọ̀ torí kò yé mi. I don't understand.
Ìnira nation lẹgbẹ́ dání.
Ẹ jẹ́ kí n gbọ́, ìyẹn ọmọ Yorùbá, torí ó dà pé orí àwọn kan pé orí àwọn kan ti kú, ayé àwọn kan ti bàjẹ́.
Bí Dúpẹ́.
Èyí tó gbéra ṣépè, ò ń gbé Onítìrí ṣépè, ò ń gbé Queen Bee, ìyálà ìyá ẹ̀ ló ń gbé ṣépè, àwọn ọmọ ẹ̀ ló ń gbé ṣépè, èmi kọ́ ló ń gbé ṣépè, torí pé Yorùbá la fẹ́ gbà.
Bí Dúpẹ́ Onítìrí.
Ní tó ṣẹlẹ̀ lénìí, mo mọ̀ sí, mo ò mọ̀ gbà tó ń lọ, mi ò mọ̀ nǹkan kan. Nǹkan tí mo fi mọ̀ sí ni pé gbogbo wa lápapọ̀ la sọ pé a fẹ́ kúrò ní oko ẹrú.
Hey, Opinion tí yẹn máa bá mi kọ sí comment section.
Ìgbà tó dẹ̀ dé point kan, wọ́n yọ mí, wọ́n láwọn yọ mí, mo yọ mí, yọra mi, ó ní mo wà pẹ̀lú wọn. Ètò bá ti gbé Yorùbá dání, mo wà lẹ́yìn ẹ̀. Mo ti sọ, mo dẹ̀ tún sọ, mo tún continue láti tún sọ pé anybody tó bá ti gbé Yorùbá, àjọ wà, mo wà lẹ́yìn wọn bíi ké. Tẹ bá gbọ́ nu voice mi, mo ti sọ rí, mo dẹ̀ tún mí nìkan tí mo sọ. Olórí burúkú ló máa lóhùn pẹ̀lú olóṣì èèyàn, ó lè àwọn ìka èèyàn.
Wọ́n náà máa bú bàbá.
Àwọn tó yẹ pé owó ló wá jí nínú ìrìnàjò ló máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn o, kò sí ìtókàn wọn.
Bàbá tẹ fẹ́ kó support yìí lẹ́ máa ṣépè fún yẹn.
Àwọn ọmọ yẹn wọ́n jẹ́ olè ní wọ́n.
Kò kàn mí. Kò kàn mí, kò kàn mí, kò kàn bàbá, kò kàn wá, kò kàn wá.
Ó ti báwo lẹ ṣe wá fẹ́ gbà á? Báwo lẹ ṣe fẹ́ gbà á? Ẹ sọ fún mi.
Ẹni bá dé eégún léégún tọ̀, ẹ̀yin náà lẹ́mọ̀ forí gbé pé yín lẹ́mọ̀ ṣiṣẹ́.
Tell me, lẹ ṣe fẹ́ gba ilẹ̀ ní lọ́wọ́ àwọn jẹkújíjẹrá, ní ọwọ́ àwọn olè, àwọn oní 419, àwọn tó ń fi rí, tó ń fọmọ èèyàn ṣe ritual, tó ń fi ebi pa àwọn yín? Báwo lẹ ṣe fẹ́ gba ilẹ̀ náà? Ẹ sọ fún mi. Kò bá kíkídé o, everybody kó fuck off. Ẹ tó bá dẹ̀ pè mí nínú yín, tó pè mí ẹ kíní kan, kò ní da fún ẹni tó bá pè mí pé kíní kan, owó kan, ayé yín máa parẹ́ bí sóni. Ẹ ṣe gbowó èmi lọ́kàn. Ok, kọ́tẹ̀ ní bàbá èmi ló.
Ìta gbọ́ nínú ọ̀rọ̀ ọkùnrin mi ti tó. Ṣẹ́ni tó ṣe kókó ni pé statement wípé Dúpẹ́ tẹ̀lé àwọn tí ò lọ́pọlọ, òun náà lọ́pọlọ ló fi tẹ̀lé àwọn tí ò lọ́pọlọ. Ìyẹn ló tiẹ̀ dùn mí bẹ́ẹ̀. Ṣé gbogbo àwọn tó kù àtúwí asán ni o, àwáwí ni òkú ọjọ́ kejì ọjà kò kan yé. Ẹ gbọ́, kò kan yé, àfi tí ò bá sí Ọlọ́run. Ẹ má jẹ́ ìrojọ́ jù, mo kàn ní sáré gbélé wá fún yín ni. Ẹ subscribe sí YouTube mi, ẹ bá tan notification bell, ẹ wá jẹ́ kí n fi kankan wọ̀nyí. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ wò ó, tẹ bá fẹ́ ṣe party, tẹ wá wò pé gift wo lẹ lè há fáwọn èèyàn ní party, òun ni wọ́n máa bá yín ṣe papọ̀ ní o. Kí o dà lélẹ̀, ruler lélẹ̀, ó tún ní biro, wọ́n dẹ̀ máa bá yín kọ orúkọ sí, orúkọ yín máa wà ń bẹ̀. Òun rèé, ẹ ti rí Lady K. Ẹ̀yin tẹ bá fẹ́ ṣe party, tẹ́ wá nǹkan tẹ máa há, either wedding, birthday, burial, naming, ìṣílé, ẹ kàn sí mi kí n fún yín ní phone number wọ̀nyẹn. Ṣàtọ́ pé Lady K, ẹ type, ẹ send the text sí mi pé ẹ ní the phone number ó ní notebook, máa fún yín ní nọ́mbà wọn. Any country tẹ́ bá wà, wá bá yín ṣe, wá bá yín send ẹ̀. Ó fine gan gan ní ṣe bẹ́ẹ̀ tí rí notebook ni o. Ẹ wo bó ṣe rí, òun rèé, notebook ni tó mú yes yes yes, tó wà decent. Bákan náà dẹ̀ ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream, ẹ rí pé skin mi ti ń jáde padà, mi ò gọ́ra mi o. Danari Skin Care, òun náà ni Danari tá a ti ń polówó látọdún 4, òun náà ní iléeṣẹ́ Danari Skin Care. Another one tún rèé, Platino, Platino gbèbò, Platino whitening soap. Soap rèé, cream rèé, ẹgbẹ́lúra kẹ́mọ̀ pé rere lolúwa. Face cream, face soap, òun lélẹ̀. Mi nídàá tí rojọ́ jù lórí ẹ̀ because ó confam confirmento. Gbogbo face yìí ó máa máa glow ni, skin yẹn máa jáde.
Tẹ bá dẹ̀ fẹ́ pupa ju Lady K náà lọ, iléeṣẹ́ Danari Skin Care náà ni. Ẹ message mi lórí WhatsApp, kẹ́ request fún nọ́mbà wọn. Ìlú UK ló wà, kò sí country tẹ fẹ́ kọ́ bá yín send ẹ̀ tí wọn ò ní send ẹ̀ sí. Bákan náà, yìí tẹ fẹ́ lo àgbo jẹ̀dí tó gbá ski, àgbo jẹ̀dí òun rèé, olómi lélẹ̀, ẹ bù sí cup kẹ́mú ẹ̀ tún gbúrò jẹ̀dí mọ́. Àgúnmu náà dẹ̀ wà, tó bá jẹ́ pé àgúnmu lẹ fẹ́, òun náà wà ní iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n dẹ̀ ní àgúnmu manpower, wọ́n ní ti diabetes, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ mi bíbà. Òun nìyí, mi fẹ́ kí fídíò yìí gùn jù, mo ṣe ń ṣe kọ́mọ́kọ́mọ́. Òun ní ti jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí òun ní. Ti high blood pressure òun lélẹ̀, BP òun lẹ ti rí tọkọ BP sí, ti flat tummy, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tí kùn yín bá tóbi, either daddy àbí mummy, ẹgbẹ́lura, ẹ mọ̀ pé rere lolúwa. Ẹgbẹ́ ọ̀sán, ẹ bẹ̀rẹ̀ sí nílùú confam gidi tó ṣe kíni, tó mú yes, tó gbàsìkì níléeṣẹ́ dana ẹ, níléeṣẹ́ TL Natural Herbal. Manpower alẹ́ gidi gbà. Mo ṣẹ̀kọ́ mi ò lè ṣe mọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ pè mí lórí WhatsApp kẹ́ gbọ́ṣẹ́ wò. Ẹ o, àwọn ọmọ mi gan béèrè pé, "Ah ah, bàbá, kí ló dé? Má kàn mí pa. Ah ah, ibo lágbára yìí ti wá?" Ẹ má jẹ́ kó má ṣírí yẹn pa àgúnmu lẹ lò, àgúnmu ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube, ẹ bá mi share. Queen Bee màá mi ní wáyé tì. Ẹ lọ́pọlọ, Dúpẹ́ ò lọ́pọlọ. Ẹ gbọ́n, Dúpẹ́ ò gbọ́n. Ẹ̀yin gbọ́n, ẹ ní làákàyè, ọmọ ọkọ ní ẹ̀, iṣẹ́ ọmọ àlè, ṣùgbọ́n Dúpẹ́ gọ̀, kò gbọ́n, kò lọ́pọlọ, ló ṣe ń tẹ̀lé àwọn òmùgọ̀ bíi tiẹ̀. Ẹ ó dàbọ̀.